Yes, ẹ káàbọ̀ sórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation, ọmọ tí Odùduwà bí tó tún wá tún rẹ̀ bí, tí ò wá ọ̀tọ̀ lọ́mọ ní ọmọ bímọ ní wọn ò lè bímọ ní sọ ewúrẹ́ kó gba aṣọ àgùntàn lọ. Ayé àtijọ́, àìmọye ọmọ tó máa bí ní sọ ewúrẹ́ tó máa gba aṣọ àgùntàn lọ, tó máa wà bí àgùntàn, tó kàn máa wú ní òmò ṣe. So Odùduwà bí mi, mo tún túra mi bí, èmi nìyẹn. Ẹ wá bá mi ra ohun tí mò ń tà. Ẹ jẹ́ àjọ wọ́kọ́ débẹ̀. Ẹ jọ̀ọ́, má búyàn comment section, kò bá mi like ètò, ẹ bá mi tẹ like, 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 like. Ojú òní tì yín.
Ẹ̀yin èèyàn wa, ṣáà bá yín re. Àmàdé wa ṣe nǹkan lọ́wọ́ fọ́nrẹ́bù o. Àmàdé wa ṣe nǹkan lórí ọ̀rọ̀ fọ́nrẹ́bù báyìí o. Ọ̀tọ̀ lẹ́ńtọ́nà, ọ̀tọ̀ lẹ́ńtàràǹtà. Mi mà rírú eléyìí o. Ọmọ ètí wá wéré, ọmọ ètí wá ń gbà degree o. Tálànà tálára ń ta ẹjọ́ torí ọ̀nà, torí pé kò yé mi mọ́. Tálọ́nà gangan tálára ń ta? Àwọn wo náà ń jà? Kí ló fi kan fọ́nrẹ́bù pẹ̀lú ọ̀rọ̀ tó wà ń ta yìí? Ọmọ ètí ń sanwó tí ń bugi jẹ. Ìgbà míì máa wo nǹkan míì pé tí ò bá sí pé wọ́n ti ṣépè ìjà fún ọmọbìnrin, ọ̀tọ̀ lẹ́ni tó ń jà, Mẹ́wọ̀láká àti goddaughter ẹ̀ ló ń jà. Ẹjọ́, kí ló fi kùn ẹ́? Kí ló fi wá sọ́dọ̀ ẹ̀? So o accept orúkọ tí gbogbo ayé ń pè ẹ́, n tó fi dùn ẹ́ nìyẹn. Gbogbo ìnagijẹ tí gbogbo wá fún ẹ pátápátá, gbogbo ẹ ló accept. If I could remember, Ṣàjòkòtádé, màmá síta, àwọn náà fún ẹ ní fọkọ sí fọkọ yàwó fọkọ sògbónù. So o accept pé wọ́n lo lórúkọ yóò sọ, ó mọ̀ pé o sògbónù, ó lè dímọ̀ta. So o accept wípé o fọkọ o sògbónù, o accept pé o fọkọ yàwèrè. Ah, ó ti da. Wọ́n ti lọ́jọ́ tí wèrè bá mọ̀ pé òun yàwèrè, ọjọ́ yẹn ló gbádùn. Ọ̀rọ̀ ẹ ti yé mi sìn. Ohun tó ṣẹlẹ̀ yìí kò fíbi kan kàn ẹ́ lápá, kò fíbi kan kàn ẹ́ lóyún ní ẹsẹ̀. Oní wọ́n ń sọ̀kò ọ̀rọ̀ sí ẹ. That is the reason tó ṣe nísìnyí, nítorí pé níṣe ló máa pick point, ṣe ló máa pick voice, ṣe ló máa pick message, ṣe ló máa pick comment àwọn èèyàn káàkiri. Àwọn èèyàn tó ń rò pé o lè dákẹ́, o lè dákẹ́, àbò lè gbogbo rádaràdà tó ń ṣe, o lè stop ẹ̀, o lè stop ẹ̀, nítorí pé òun yé ohun àwọn èèyàn, conversation ló máa ń ṣọ́ kiri. Jokes apart, kí ni ọ̀rọ̀ Mẹ́wọ̀láká? Kí ló fi kan ṣẹ́rí àwa lórí ìkànnì? Ohun tó bá ṣẹlẹ̀, ẹni tó bá lẹ̀bi lèèyàn máa gbẹ́bi fún. Ibi tó ọ̀rọ̀ bá fi sí, òun ni kéèyàn sọ, kéèyàn máa ṣàbòsí. Bí Mọ́láká ṣe ṣe wèrè ẹ̀ tó lórí case Sisi Alágbo, ẹjọ́, kí ló fi kan fọ́nrẹ́bù àti olè dúnmọ̀tà? Kí ló fi kàn? Kò dárúkọ ẹ, o ò sí nínú fíìmù wọn, o ń bá wọn ṣe. Sisi Alágbo yẹn, ó bú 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 débi wípé o láwọn Nollywood ló ń bá ṣe. Níbo ló ti rí Sisi Alágbo pẹ̀lú àwọn Nollywood? Tó bá tẹ̀lé wọn pẹ̀lú àwọn Nollywood, ṣe bó oògùn ló ń tà, herbs ló ń tà, so anybody ló lè bàṣẹ, anybody ló lè mí gùn mọ́. Wò mo tẹ̀ ní kí n wá sọ fún ẹ, bóyá o ò tí mọ̀. Sídí màbọ̀dá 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 kọ́lé oṣó ọbọ̀ Sídí, Sídí tóun pírèsì tó fẹ́ máa gbé mọ́ra lẹ́nu bíi ijọ́ mẹ́ta, tó ní ẹmọ kan wà tó bá ń ṣe fíìmù, tó ń ṣe Sídí, ó máa ń celebrate ẹ lórí page ẹ, ó máa ń kí ẹ dáadáa. Ìgbà tó ti ṣe birthday fún ẹgbà kan, Ìyábọ̀ Òjó náà ni. O tún mọ́rọ̀ tó bá sọ̀rọ̀ Mẹ́wàá láká lẹ́ẹ̀mejì, wà ní Ìyábọ̀ Òjó ló rán wọn, wà ní Ìyábọ̀ Òjó ni àwọn tó bá Ìyábọ̀ Òjó ṣe, òun ni gbogbo àwọn Mẹ́wàá láká. Ṣé o ṣàmọ̀rọ̀ Sídí? Ṣé o ṣàmọ̀ Sídí? Ẹ mo ti rí Sídí inú ṣọ́ọ̀bù mọ́nímọ̀sí o. Èmi ní kí n wá sọ fún ẹ ní Sídí tó ń roko lè gbé mọ́ra. Mo ti rí Sídí lọ́dọ̀ mọ́nímọ̀sí o. Ṣé o ṣàmọ̀ Ṣèyí? I am Ṣèyí, ìyàwó Ẹdun, àbí kí náà ṣe ń pè, ìyàwó Níyì Johnson, ọmọ afẹ́ ẹ lọ́jọ́ ọjọ́ wọn. Mo rí nínú ṣọ́ọ̀bù mọ́nímọ̀sí o. Èmi ní kèmi wá sọ fún ẹ ní àìṣe mọ̀ bóyá o bá tí ì rí wọn. Àwọn ọmọ tó lérò pé bóyá abẹ́ ẹ̀ náà wà, àbáwọn tó ṣì lérò pé bóyá wọ́n ṣì ń bẹ̀ ṣe gbogbo wọn. Mo sọ fún yín pé mo máa ń ṣe tí máa sọ̀rọ̀ ọgbà nǹkan tèmi ò bá mọ̀, mi kì í sọ. Òótọ́ ọ̀rọ̀ làwa dẹ̀ máa ń sọ, òótọ́ la gbé dání. Gbogbo àwọn celeb yẹn, ọ̀dọ̀ Monimos ni wọ́n ti ń ra ohun tó ń gbé sọ́rùn. Ìyí tó ń gbé original gold sọ́rùn nínú wọn kò pọ̀. Gbogbo party kọ́ náà máa ń gbé original gold sọ́rùn lọ. Gẹ́ẹ̀ yìí, Wasila Coded, ó lọ party kan over the weekend. Mo rí lórí Instagram fún ara mi báyìí ni. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní list cloth by kíní kan by, nígbà tó dórí jewelries, jewelries by Monimos Kọ síbẹ̀? Jewelry by Monimos. Money money ni. Ẹni mélòó ló wá fẹ́ bájà ẹ́? Madam Paraded, ẹni mélòó ló wá fẹ́ bájà báyìí? My brother, my brother, Sídí tó ń hélì, tó ń ṣe bẹ́ẹ̀ ni wípé o ṣáà ń fẹ́ gbé mọ́ra. Mo rí ṣọ́ọ̀bù Mọ́nímọ́sì o, ó sì wá ra jewelry síjọ́wọ́ o. Kódà ó lè gbó bá Mọ́nímọ́sì ṣe advert gan, mi ti ẹ̀ mọ̀ bọ́. Mo rí inú ṣọ́ọ̀bù Mọ́nímọ́sì o. Èmi ní kémi wá sọ fún ẹni o, kó bá mọ bí tó tún máa yí wèrè ẹ sí, tó bá máa fi jánu lọ́rọ̀ mẹ́wàá láká, kó bá lè padà sórí ọ̀rọ̀ Sídì wípé Ìyábọ̀ ti mú mọ́ra. Ọmọ pé Ìyábọ̀ ló ṣàdáràn ọmọ ẹ lọ́wọ́, alágbàkú ọmọ olóṣì wèrè ṣáàṣọrún ẹ, ẹni tó dà lájà ọ̀sán gangan. Ó lè dúmọ̀tà, ó lè dúmọ̀tà, awíkáwí ò dà lájà ọ̀sán gangan. Àti rí ipò tí lọ yẹ gbogbo jigbijigbi ọrùn ẹ, ọrùn ẹ wá sàpá white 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 káàkiri. Irọ́ ti ba yí ẹ jẹ́. Níbi 2 weeks ago, ó wá parọ́ fáwọn mùmú tó wà lábẹ́ ẹ gbogbo stinker jẹ́ ti lọ. Ọjọ́ yẹn ló wọ tọ́tún ní ẹ̀kí o. Àṣeṣe pé mímọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí tó sórí tó ń tó bá wá sọ, irọ́ ló máa ń pa. Ń tó bá wá sọ lórí ayélujára fáwọn mùmú tó wà lẹ́yìn ẹ̀, irọ́ ló ń pa fún wọn. Turtleneck bíi chocolate colour top báyìí ló wọ̀ lọ́jọ́ yẹn. Ó wá ń wà ní ẹ wò, ẹ jẹ́ kí n júwe nǹkan fún yín. Wọ́n máa rẹ́rìn bí àjẹ́. Gbogbo skin tag mi ti lọ, gbogbo ojú mi ló ń dán. Onírọ̀ ayé wèrè, ó ti lọ yọ gbogbo skin tag wèrè tó bú ẹ̀. Ó wá sọ̀rọ̀ ẹ̀dà lájà, ó wá ń borí mọ́rùn kiri. Ọ̀pọ̀ náà ìgbà tó ẹ̀pọ̀ ti lè rojọ́ jù, bó ṣe ń rojọ́ tó ń fẹ́ fún, tó ń gbórí sókè, tó ń gbọ́rùn sókè, gbogbo ẹ̀ náà láti rí. Ohun tó ń bò fún wa, àwa arínúróde, gbogbo ẹ̀ láti rí. Àti rí gbogbo ọrùn ẹ̀ tán ti lọ bẹ́ẹ̀ yọ skin tag ẹ kúrò. Aṣòṣì mámọ̀ òrojọ́ rojọ́ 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 rojọ́, ó tún rojọ́ Fọlá ẹ, Fọlá ń ta bra ẹ, bra tó ń ta yẹn, báwo ló fẹ́ ṣoríire? Wà láìtàláì tó bá ní kí n mú obìnrin, màá mú Fọlá, màá mú Fọlá, màá tún mú Fọlá. I will pick her over, over, over and over. Ṣé wo rí Fọlá bó ṣe dà? Ìwọ ọmọ pé ẹ sọ̀rọ̀ Fọlá, ẹ sọ dire ni, ẹ mọ̀ pé ẹ súngẹ̀ yẹn débi re ni. Wo bó ṣe ń glow, wo bó ṣe ń tóbi, wo bí Fọlá ṣe ń rí. Ó ní fọkànbalẹ̀. Tó bá jẹ́ ₦10,000 ló wà ní àkáǹtì Fọlá, tí wọ́n bá ní 1 million, wàláì 10,000 yẹn ó superb owó ẹ̀, torí pé ó ní fọkànbalẹ̀, ó fún rẹ̀ ní peace of mind. Ó ní fọkànbalẹ̀, ó ní peace of mind. Ọjọ́ kan ò lè wá kó o má bọ́tà wá rojọ́, wá dé rojọ́ yẹn, ò lè rojọ́ 1 hour, wá máa rojọ́ 3 hours. Ó gbẹ ní gbogbo parí tán. Ta ló ṣépè fún ẹ, wèrè? Ah ah, àwọn èèyàn méjì ń jà, oníwọ̀ náà ń bá wí, ọ́n sọ̀kò ọ̀rọ̀ sí ẹ. Bọ́ọ̀ náà ló máa pick comment kiri. Ohun tó ń ṣe lè nísìmí nìyẹn. Àti kọ́kọ́ sọ níbàyìí lọ́jọ́ kan pé sórí àwọn ọmọ tó ń bẹ pick comment káàkiri, tó lọ́ máa ń mú ṣò oníṣò tó máa ń sọ sí ẹ, àwọn náà máa gbẹ̀mí lára ẹ, àwọn náà máa gba ẹ̀mí ní ara ẹ. Wàláì, àwọn náà máa wákò, àwọn náà ń wákò kíákíá fún ẹ. Imagine èèyàn méjì ń jà, kí ló fi kàn ẹ́? Kí ló fi kàn ẹ́? Káàtì ẹ̀ ní mẹ́wàá lákàná òun náà, ẹni tó ń sọ̀rọ̀ ìbànújẹ́ sí ni lóòótọ́ lóòótọ́, torí mi ì support ẹ̀. Ẹni tó ń sọ̀rọ̀ ìbànújẹ́ tí mẹ́wàá, tó ń sọ̀rọ̀ ìbànújẹ́ ní sí mẹ́wàá láká, torí atúniláṣìírí ni. Ẹni tó máa mẹ́wàá láká, àwọn náà máa ń pè láwọn tó máa ń bòyàn láṣọ nínú ilé, tó máa wá túyàn láṣọ ní gbangba. So but tèmi try láti jẹ́ kó yé ẹni pé àwọn ẹjọ́ yẹn ò kùn ẹ̀, kò sí tó kùn ẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ò bú ẹ̀, wọ́n kọ́ náà ń bá wí, wọn ò dárúkọ ẹ̀. Kó sì dànù. Ẹlẹ́jọ́ ọbú wèrè oní estate, àmọ́ irọ́ ló máa pa ẹ́, wèrè kò. Oní estate ní Port Harcourt, oní estate ní Abuja, oní estate níbo àti rí. Aṣọ lẹ̀ ń tà, ẹ̀ rí lẹ́tà mọ́, aṣọ náà ẹ̀ rí tà. Ojú kan ṣáà ló máa wà bí odò adágún. Wèrè aláfiṣe. Àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ wo ló ní? Ta ló bẹ́ẹ̀ ṣe? Àníṣe mo fẹ́ rí káwọn èèyàn máa kọ "clothes by wèrè kó". Mo fẹ́ kọ́ máa kọ "jewelries by". Mi rí, mo máa ń wá káàkiri ibi tá a dẹ̀ ti lè rí orí Instagram ní gbogbo ẹni máa ń wá. Táwọn èèyàn bá ti múra, tí bá ti wọ̀n mú, tí máa ń ṣọ́ nìyẹn. Mi ìrẹ́yàn kankan, àtẹ́ntà àmọ̀rí, àtẹ́ntà àmọ̀rí tó kọ "clothes by you" àbí "jewelries by you". Ṣáwọn òkú ló ń ta nǹkan fún ní àbáláyé olóbùkú tó bá ti rí i pé ó ti fẹ́ lulẹ̀ fóun o, á tún wá strategy tó máa gbé fáwọn èèyàn.
Ilẹ̀ Port Harcourt wo ló ń ta? Ilẹ̀ Àbújá wo ló ń ta? Ìwọ látàlẹ̀ l'Àbújá. Who born monkey banana ẹ? Olóṣì, aláìsàn lára, oníjigbìnjigbìn ní gbogbo ara, aláfiṣe ọmọ. Ah ah, kí ló dé? Kọ́rọ̀ tó ṣẹlẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì bóyá ń sìn wá náà wá jà fọ́kọ ẹ̀. Inú mi ti ẹ̀dùn. Ó ti sọ ní àná tó ṣe ṣú ẹ̀ náà. Ó ní àwọn ọ̀dọ́, ṣé wọ́n mọ nǹkan tó ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì tó ṣe kó gbá wọlé? Torí àwọn ọ̀dọ́ ni. Ẹ̀yin ọ̀dọ́ táyé yín bá ti bàjẹ́, ẹ máa lọ ọ̀dọ̀ Honorable o. Ó ní torí sí yín lòun ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì, kò ṣe torí àwa tá a ti wé yín láyà. Wàláì, èmi náà lọ́dọ̀. Ibi táwọn àwọn kids mi tán hate ẹ dé with passion, tí bá ń wò ẹ́ báyìí, wọ́n máa ń pariwo, "Mummy, throw it, throw it, please, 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 please." Pé you cost too much. Mummy, throw it, throw it, throw it. Ẹ àwọn ọ̀dọ́ èwo wá tún ní anyway, àwọn wèrè, àwọn tó wà lábẹ́ ẹ̀ tán bímọ, àwọn wèrè, àwọn ọmọ tán bí, àwọn náà wọ́n á máa bẹ̀ wá, wọ́n á máa wá wò ẹ̀ torí tí wọ́n ló ṣe wà lórí íńtánẹ́ẹ̀tì. Òsínwín ọmọ aláfẹ̀ṣe. Ó lè Ìdúmọ̀tà. Ah ah. Kí ló dé? Ó dẹ̀ mọ ọmọ èèyàn bú, ọmọ àràbù ṣe. Ó ní gbogbo pásọ̀ ṣọ́ọ̀ṣì àwọn mẹ́wàá láka ni wọ́n láka ti dó tán kó tó di pé ó gbàsìn Islam. Mẹ́wàá láka pẹ̀lẹ́. Béèyàn bá wà láyé iná lóòótọ́, bá rò pé òun ni King Kong, wàá rí wèrè tó ju wèrè bíi títì ẹ lọ. Ṣé o gbọ́n tí Honorable sọ? Ó ní o ti dó gbogbo àwọn pásọ̀ ṣọ́ọ̀ṣì yìí tán. Nígbà tó dán wọn tán báyìí, ìgbà yẹn ló wá padà lọ sí ẹ̀sìn Islam tó ló ti mọ̀ pé mẹ́rin lọ́lọ́run wí. Àwọn Mùsùlùmí kẹ̀dẹ̀rẹ̀ àti tó tó yàwó méjì ìfẹ́ àti tí ò tó fẹ́ nu ọgbọ́n náà máa ń fẹ́ ṣe nọ́ọ̀sì mọ́. Wọ́n fi ẹ́ ṣe nọ́ọ̀sì mọ́. Gẹ̀ẹ́ ti ya wèrè, I swear.
Amebo, by the time tẹ bá ráyè tèmi báyìí, ẹ wò ó pé yé pa, ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Ẹ wò ó pé yé pa, níbo ni màá ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí báyìí o? Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ yín. Kí ni ẹ̀yin rò individually wa? Kí lẹ̀yin rò pé a lè ṣe sọ́rọ̀ olè Ìdúmọ̀tà? Kò yé mi. Torí pé èmi ti rò, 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 rò. Mo ro nǹkan kan bọ̀, máa sọ nǹkan tí èmi rò. Bọ̀ lọ́dọ̀ tí yín, kí lẹ̀yin rò wípé a lè ṣe sọ́rọ̀ olè Ìdúmọ̀tà yìí? Nǹkan tí èmi rò ni wípé bóyá là ní mórò jáde. Bóyá ká consult àwọn oracle ìlú wa. Bóyá là ní mú orò jáde fún ọmọ wèrè yìí o, ká fòrò lé lọ o. Bóyá eégún la dẹ̀ máa gbé jáde fún ká mú kan nínú ẹ̀. Torí tí bá ní wípé ọ̀rọ̀ lady yẹn ò ní ìdààmójútó, irọ́ ni mo pa. Ṣé wàá mọ̀ nǹkan tó wá funny sí mi ni wípé ó ti máa ń pẹ́ táwọn tó ti ṣiṣẹ́ fún orí bí P&P tó máa ń sọ wípé ọwọ́ ìyá ẹ̀ ló ti jogún wèrè yẹn. Ọlọ́run bá gbọ́. Tí bá máa, bí mo yá máa, ìgbà míì kí n tó sọ nǹkan máa ń rò, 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 rò. Máa rò àwọn nǹkan tí mo ti gbọ́ láwọn tó ti mọ̀ dáadáa. Ọwọ́ ìyá ẹ̀ ló ti jogún wèrè yẹn. Àwọn tó mọ̀ dáadáa wọ́n sọ bẹ́ẹ̀. Èmi náà wá rí pé ó dà bí pé ọ̀rọ̀ ẹ̀ yẹn kò ń ṣojú lásán. Kò ń ṣe nǹkan tó jẹ́ wípé as in ordinary kọ́ ni matter ẹ̀. Honorable, ṣé o rí wèrè tó ń ṣe yìí? Ó ti fi ń ran ọmọ ìyá onímọ́ímọ́yìn o. Ìyá onímọ́ímọ́yìn, ìyá Yọ̀mídé. Ṣé bí ìwọ náà ṣe máa lajú ẹ lẹ́rìí tó máa jẹ́ kí ayé ọmọ ẹ kó bàjẹ́, kí ọmọ ẹ náà kó gba ẹ̀kọ́ burúkú, ọmọbìnrin for that matter. Ẹ̀kọ́ tí Honorable gbà lọ́wọ́ ìyá ẹ̀, òun ló dẹni ẹ̀kọ́, ló dẹni ègbé láwùjọ yìí. Ó dẹni tí gbogbo ayé tó kórìíra. Ó di ẹni tó jẹ́ wípé kò tó slippers tá a máa ń wọ̀ wọ bathroom lójú ẹlòmíì mọ́. Ìyá onímọ́ímọ́yìn o, oh, níbo lo wà? Ṣé bó ṣe máa lajú ẹ lẹ́rìí nítorí àtẹnujẹ tó máa jẹ́ kí Honorable kó ba ayé ọmọ ẹ jẹ́ débi wípé ọmọ yẹn ò ní lè wúlò fún rẹ̀ lọ́jọ́ ọ̀la, àbí débi wípé ọmọ yẹn òun náà wá ya wèrè sí anywhere tó bá ń lọ, àbí láwùjọ àwọn èèyàn, Ìwà wèrè, iṣẹ́ wèrè, iṣẹ́ aláwòkù lọmọ yẹn náà máa máa wù. Nítorí mi ò mọ ohun tẹ́yin abiyamọ kan tó bá pèrè ní abiyamọ, ìyá onímọ́ínmọ́ín, òun lajú ẹ lẹ̀. Orí ohun tí Fọ́nrẹ́bù ń ṣe lórí ayélujára, bó torí àtẹnujẹ, ìyá alátẹnujẹ, ọmọ alátẹnujẹ. Ó fi ọmọ ẹ sọ̀kò sọ́dọ̀ Fọ́nrẹ́bù olè Ìdúmọ̀tà. Ọmọ ẹ náà wá lọ ń ṣe ajánásì lọ́dọ̀ ẹ̀. Gbogbo orí burúkú tó ń ṣe yìí lójú ọmọ yẹn náà ló ti ń ṣe. Èèyàn sì ń tọ́mọ dáadáa gan pẹ̀lú àdúrà pé kọ́lọ́run jẹ́ káwọn ọmọ wa kan yáre. Ìwọ wá lọ mú ọmọ ẹ sọ́dọ̀ wèrè aláwòkù. Ọmọ ẹ ti mọ bó ṣe ń tẹ̀lé lọ kóòtù. Tó bá ti ń sọ̀rọ̀ lórí show báyìí, ọmọ ẹ náà á máa bá fàjásà sí. Ọmọ ẹ náà máa bá sọ̀rọ̀ lábẹ́lábẹ́. Ah, yéèpà. Ìyá onímọ́ínmọ́ín, ayé ẹ ti bàjẹ́ in advance. Wèrè kó. Ẹ̀yin lẹ ní wípé tí Ìyábọ̀, wọ́n ló ní pé tí Ìyábọ̀ bá ṣe ń dé airport báyìí náà máa gbé. Kò lè wá Naija mọ́. Èyí ẹlẹ́nu fífẹ̀ bí gbé asákárà gégé. Ìyẹn ń tẹ ẹ sọ wípé ó ti dọ́gbọ́n lọ relocate sí Canada. Ó ti mọ̀ pé tán bá wálé, wọ́n máa gbé òun. Ojú ayé yín rèé o. Ìyá Priscilla dé o. Láti Tanzania báyìí ló ti bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò kẹ́ lè rí pé òun ti ń bọ̀ lé. Sódà ẹni tó bá máa kọ́ ọlọ́pàá pàdé òun ní airport nù yín, kó lè try láti kó wa o. Kò gbére ẹ pamọ́ o. Ó fi rẹ̀ wọ̀n ní àti Tanzania báyìí ni. Àtìgbà tó ti gbéra báyìí, àti inú mọ́tò ní Tanzania náà ti ń ṣe fídíò àtàwọn àti Wasabi aunty. Títí tí tán fi land, àwọn ọlọ́pàá yín mọ̀pọ̀ yín wọn ò dóde ní airport. Títí títí tó fi gbéra kúrò ní airport, ẹ rí nǹkan kan ṣe sí o. Ẹ́, wèrè kó, orí péjì Ìyábọ̀ Òjó ló ń gbé. Mi rò pé ó lè breathe láì má rí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó rò. O ò lè dá mú omi. Ó wá sọ Ìyábọ̀ Òjó di atẹ́gùn tó fi ń mí. Ó wá sọ Ìyábọ̀ Òjó di nǹkan tó ń gbé ẹ live. Ah! Ọlọ́run má gbà sí mi lọ́wọ́ wa. Ẹ ṣàmì àdúrà. Ọlọ́run ò ní gbà sí mi lọ́wọ́ èmi àti yín. Ẹ ṣàmì àdúrà. Fọ́nrẹ́bù, ó ṣọ́ Ìyábọ̀ Òjó débi wípé ó tún wá lálẹ́ yìí, léni ọjọ́ tí Ìyábọ̀ dé yìí. Mi ò mọ ọjọ́ tábí ìbọn fẹ́ post voice yìí, bó alẹ́ ọjọ́ tí Ìyábọ̀ dé yìí, ó tún wá, ó tún jáde, ó tún ṣe show, ó ò rí nǹkan kan sọ mọ́. Ó tún sọ̀rọ̀ luggage, ó tún sọ̀rọ̀ suitcase tí Ìyábọ̀ gbé. Awíkáwí, ó ní ẹ, ọmọ ẹ ò lè ra nǹkan fún un. Ẹ, ah, ah, ó ti ya wèrè. Gbogbo ẹjọ́ tó ń ro, ẹjọ́ tí ò kún ẹ lọ́wọ́ kún ẹ lẹ́sẹ̀. Nígbà tọmọ tí ẹ bímọ fún Jọ̀ǹgì, ṣé o lè dé bẹ́ẹ̀ ni? Ẹ́, ó ní ẹ, alákọ̀ọ́bí àti ìwọ àtọmọ yìí onímọ́ínmọ́ín, ẹ wá ń dórí burúkú ṣe. Ẹ, tí èèyàn bá kọ́kọ́ bá àkọ́bí, ẹsẹ̀ ẹ máa ń wú. Ẹ mọ reason tí ẹsẹ̀ alákọ̀ọ́bí. Ta ló sọ fún ẹ pé ẹni tó bá bímọ àkọ́bí nìkan lẹ́sẹ̀ ẹ máa ń wú? Ah, ó ti jẹ́ olórí burúkú o. Nígbà tó bí kan rí, kò lè jẹ́ kó mọ̀. O ò bí kan rí. Ṣé wọ́n sọ fún ẹ pé àkọ́bí nìkan ló máa ń jẹ́ kẹ́sẹ̀ èèyàn wú? Ẹnu ẹni mo ti gbọ́ pé tí èèyàn bá bímọ, ìfun ẹ̀ máa gbọ̀tọ̀, kidney máa wá sókè. Ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ, ó ti làbàskẹ́ṣì. Ah ah. Jọ, níbo lo ti gba doctor? School wo lo lọ tó ti lọ ṣe medicine tó fi fún ẹ ní doctor? Ah ah. Èmi ò mọ̀ ṣùgbọ́n ẹ gbọ́, ẹ gbọ́ ẹ wá. Ẹ̀yin mothers tẹ bá wà lórí ìkànnì, ẹ gbọ́, Fọ́nrẹ́bù sọ pé tí èèyàn bá bímọ, ìfun máa gbọ̀tọ̀. Ó ní ẹ̀dọ̀ èèyàn máa wá sókè. Ó ṣàṣàpèjúwe lóríṣiríṣi. Ah! Ayé ìwọ ọmọ yìí ti bàjẹ́. Ah! Yéè! Ayé ẹ ti bàjẹ́. Tí èèyàn bá bímọ, tó bá máa fi tó a month, ara ẹ̀ gbọ́dọ̀ máa ti padà sí normal. Ibi tó máa kù sí, òun làwọn tọ́rùn wọn máa ń dúdú tán bá lóyún. Ẹni tó bá bímọ, tọ́mọ ẹ̀ bá ti póṣù kan, ibi tó máa kù sí lára ẹ̀,
Níwọ tó bá, àwọn tó bá mọ ọmọ yẹn ń tọ́jú ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ, ibi kan ṣo tó máa kù sí lára ẹ̀, òun ní ọrùn wọn tó máa ń dúdú yẹn. Ah! Vulnerable. Àwọn tó wà lábẹ́ ẹ, wọ́n kú orí burúkú. Ìyábọ̀ máa bọ̀ nílé, Èkó ń dùn, Èkó ń dùn, wọ́n ń retí ẹ. Èkó dùn ó ti dé o. Ẹnu lẹ níbi ìtajà kàrà. Ibẹ̀ yẹn ló yẹ kó ti káwọn tó ń tẹ̀lé ẹ ti rí pé àgbá òfìfo ni ẹ́. Ó kàn ń dánnu lójoojúmọ́, ó kàn wá ń fẹnu, ó kàn ń múrọ́ burúkú, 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 èrí burúkú lòún fún wọn jẹ. Ó tún wá mọ nǹkan tó fẹ́ sọ, tún wá jáde. Ó tún wá sọ ẹ, ó gbé luggage, ó gbé suitcase kan, ẹ kò dẹrù. Ẹ ó yẹ kó fi gbogbo, airport, ó yẹ kó fi dẹrù sí ni, ó yẹ kó fi ṣe, kí ló fi kàn ẹ́? Kí ni títí títí ẹ? Ẹ́? Kí ni títí títí ẹ? Ah, ayé ẹ ti bàjẹ́ o. Ṣé o ti ẹ rí kò tí ẹ, ṣé orí títí ẹ kò tí ẹ dùn mí fún ẹ mọ́ torí a ti mọ̀ wípé kó o ya wèrè báyìí, kó o faṣọ ya mọ́ rẹ lára lórí show lọ́jọ́ kan, olókùúta wà mẹ́ retí o. Bọ̀ ṣé o rọ́mọ olórí burúkú tẹ́ ẹ kó fade jeans sí nídìí lọ́jọ́ tẹ́ ẹ mú lọ kóòtù tó mú kiri, èyí ìwé kò kà, ó wá ń ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ ẹ, olórí ẹrú ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ ẹ fódìndí over 10 years, kò rí nǹkan kan mú bọ̀. Àwọn ọmọ Íbò tán máa lọ mú àwọn ọmọ ọdún 4, ọmọ ọdún 5 sọ́dọ̀. Tán bá ti tó certain age, wọ́n máa ń yagbá fún wọn. O ò lè dá yagbá fàríkẹ́. O tún lọ mú Ayọ̀mídé náà sọ́dọ̀. Ìyẹn tún ń ṣe ajá náà sì fún ẹ tó bá ti ń ṣe wèrè. Ah, yéè, ayé ọmọ yẹn ti bàjẹ́. Ayé ọmọ yẹn, ayé ẹ ti bàjẹ́. Ṣàpẹ̀lẹ̀, aláròkà olóbùkú. Èèyàn ń ṣe fàájì kiri. Orí ó tún dé òun àti òró òun àti bestie ẹ̀. Wọ́n tún fi ẹ́ pa. O ò ronú. Gbogbo ayé ti gbàgbé ẹ. Gbogbo àwọn èèyàn ti rí ẹ ní wèrè tán. Àtọmọdé àtàgbà, wọ́n fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Wọ́n fi ẹ́ ṣe content. Ìyábọ̀ ni. Tí ìyá Priscilla bá jáde, wàá rojú ẹ̀. Bó sùn, wàá rojú ẹ̀. Ẹ́? Ah, ah. O ṣáà ń tẹ̀lé ẹ kiri. Lẹ́ni kan ṣoṣo tó dé yìí, o ti bọ́ síta, o ti ń ṣe show lórí bó ṣe rìn, bó ṣe dé, bó ṣe wọ aṣọ tó wọ̀, luggage tó gbé. Wọ́n bá níyàn ò ní nísinmi. Ẹ wò, ẹ jẹ́ ká máa fi sínú àdúrà. Kọ́ lọ bá wa gbà sinmi lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá wa. Wèrè ko, Ọlọ́run ti gbà sinmi lọ́wọ́ ẹ̀ totally. Ah, ah. Ó tí ẹ ní sùúrù kò di ọjọ́ kejì, ọjọ́ kẹta tí Ìyábọ̀ dé, kó wá bẹ̀rẹ̀ ẹjọ́ olórí burúkú tó wáyé ẹ wá rò. Lẹ́ni kan ṣoṣo tó dé yìí náà, ó ti gbọ̀n bọ́ta. Ó wá ń sọ wọ́nran, wọ̀nran, wọ̀nran, wọ̀nran. Àná ọ̀rọ̀ ẹ̀ ò dùn mí, ṣé ọmọ olórí burúkú tó ń bẹ gbé yẹn, ọmọ òfò, ọmọ alátẹnujẹ. Àwọn ọmọ anywhere bẹ̀lẹ̀ face yẹn. Ìyẹn ló ń dùn mí fún. Wàláì. Pé ah, irú ìgbésí ayé wo àti kí lẹ fi ń tọ́mọ yìí? Kí lẹ fẹ́ kọ́mọ yìí náà yà? Kí lẹ fẹ́, báwo lẹ fẹ́ kí ìgbésí ayé ìyá tiẹ̀ náà kò rí ẹ tọ́? Ayé ẹ bàjẹ́. Ẹ tún ti ń build báyé ọmọ ìyá onímọ̀mọ́ ṣe máa bàjẹ́ sílẹ̀. Ah. Wèrè yẹn náà ń sọ̀rọ̀ pé ẹ kò gbé luggage. Ìyẹn náà sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ rí nígbà tí kinní kan. Olórí burúkú, ọmọ òfò. Kí ni ọjọ́ orí ìwọ àti Priscilla máa fi, kí ló máa fi pọ̀ síra yín? Ayé ẹ ti bàjẹ́. Ọmọ yìí onímọ̀ọ́mọ́, ìwọ kan náà rán wá síta nígbà tí case òun àti Fọlá kọ́kọ́ bẹ̀rẹ̀. Tó lọ ń rojọ́ lọ́dọ̀ àwọn blogger kiri, tó ń pè wọlé. Tó ń pè pé ẹ, Fọlá ò da. Fọlá ò ṣe kinní kan. Mummy yín kan ni bàbá yín kọ́kọ́ fẹ́. Ọmọ yìí onímọ̀ọ́mọ́ yín. Kí ni, mo mọ̀ pé ìwọ náà máa ń rìn kiri o. Tó rántí fọwọ́ náà ṣàdmì, ó kú oríire, olórí burúkú. Gbogbo àwọn ẹgbẹ́ ẹ ti graduate káàkiri school. Wọ́n tún ti mú ìwọ náà lẹ́rú. Wọ́n ti gba gbogbo ògo ayé ẹ. Tí Priscilla bá máa jù ẹ lọ, ó possible kẹjọ jẹ́ sàwáwù gan pàápàá. Ẹgbẹ́ ẹ nìyẹn o. Ó ti ń ka millions. Influencer gidi. Ó ń gba ambassadors. Wọ́n á kó faded jeans sí wọ nídìí, wọ́n mú ẹ kiri kóòtù. Ẹ́? Wọ́n á mú ẹ sí ṣọ́ọ̀bù, wàá máa gbé ring light, wàá máa bá wọn mú fóònù, wàá máa bá wọn ṣe, wọ́n náà máa bá wọn ṣa comment kiri.
Honourable ó báyé manager jẹ́, ọkùnrin for that matter, eléyín bí eyín ejò. Ó báyé lórí ẹrú jẹ́. Ìwọ náà àti ọ̀ èjì. Wọ́n tún ti mú ẹ mọ́ra, o ti ń ṣe orí burúkú. Ah. Ààrẹ Ibè, Ààrẹ Ibè, àtúbọ̀tán yín ò lè dá. Àkọ́bí ẹ̀ for that matter. Eh? Honourable, tó bá máa yá wà nígbà tó lọ Mọ́kà, wọ́n ṣọ́ ẹ dé Mọ́kà. Wà ní ilẹ̀ ilé ẹ, nígbà tó kọ́lé ẹ, ìwé ilẹ̀ ilé ẹ, wọ́n gbà lọ́wọ́ ẹ. Èmi ò gbọ́rú ẹ̀ rí. Èèyàn ò gbọ́dọ̀ kọ́lé gan kí family kan dé, kó ní kó gbé ìwé ilé wa. Talk less of àwọn blogger orí internet. Láì ṣe pé ó yáwó ra lẹ̀. Bí wọ́n bá ti yáwó ra lẹ̀ gan, ṣé bí agreement máa wà láàárín yín bá pé bí mo ṣe máa máa sanwó yẹn rè? Ẹ́? Ah! Má ṣe o. O máa wà lójú kan bí odò adágún. Gbogbo nǹkan táwọn tó kù ẹ ń ṣe nígbà ayé ẹ ń jọ yẹn, o ò lè dá kankan orí ẹ ṣe mọ́. Ìyẹn ò tó rònú fún ẹ. Kò tó kó wò pé kí ni way out. Ìlú tó kéré jù Dubai ní àwọn Arab country táwọn èèyàn lọ tán lọ ń ṣọdẹ, o ò lè dá dé mọ́. Ẹ́? Èèyàn lọ bá ọmọ ẹ̀ bímọ sí Canada, ó tún tẹ̀lé lọ pé kán bá gbọ́ ọmọ kan ṣe lọ́jọ́jọ́ ẹ̀ dé ìlú ọkọ ẹ̀, kán lọ ṣe némì ọmọ. Ó wá ń bọ̀, ó dé tán, ó tún ń ṣọ́ irú báàgì kan ló gbé, irú luggage kan ló gbé, bákan ló ṣe yẹ kó dẹrù, ó yẹ kó dẹrù bí mẹ́fà ni, ó yẹ kán máa ti tróllà bọ̀ lẹ́yìn ni, ó yẹ kó di gbádàgbọ̀n ni, ọmọ ẹ̀ ò lè ra nǹkan kan fún, ọmọ ẹ̀ ò lè ṣe nǹkan kan fún. Ah, mélòó lọmọ tiẹ̀ ṣe fún ẹ? Ẹ́? Honourable, mélòó lọmọ tiẹ̀ ṣe fún? Gbàtẹ́ pé ò ṣiṣẹ́ lórí ọmọ, ayé ẹ ti bàjẹ́ o. Wàláì, orò náà máa ṣe padà lé ẹ, orò la máa fi lé ẹ kúrò lórí íńtánẹ́ẹ̀tì, orò. Orò gidi la máa fi lé ẹ kúrò lórí íńtánẹ́ẹ̀tì. Ọmọ ẹran ló ṣe Ọlọ́run, Ọlọ́run jìgbìnjìgbìn. Ọlọ́run kò ṣẹ̀dẹ̀ tí bẹ́ẹ̀ ṣe ń sìn, ó ti lọ ṣá gbogbo, wọ́n ti lọ fi paná yọ gbogbo. Your skin tag ọrùn ẹ̀, ṣé ọ̀bẹ náà lò ní àbádà? Kí náà fi bẹ́ẹ̀ yọ? Olóbùkún ẹ̀dá, aṣòṣì máa mọ̀, ẹni tí yóò gbọ́dọ̀ jírí láàárọ̀.
Ah, níbi jù bẹ́ẹ̀ lọ lórí ètò ti tèmi. Ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àṣírí bíbò, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ aṣínà, ọṣẹ gbére mi kò mí, níbikíbi tẹ́ bá wà, kó lóore nílà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù àti àríwá, kọ́ wá ayé wá, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tó bá wá jẹ́ pé àwọn ọṣẹ ìṣẹ́gun lẹ fẹ́, ó wà available. Ẹ̀yin tẹ́ bá wá jẹ́ ni tó bá máa wá làlákàlàkàlà, ṣẹ́yìn gbogbo àwọn ọṣẹ mi yìí ni mo ní wọn ní size by size, owó wọn ò sì Gani lára, owó pọ́kú ni mo tà wọ́n, nítorí pé kí ni, mo nígbàgbọ́ pé tí ẹ bá rí ìyanu Ọlọ́run, ẹ̀yin náà bá mi polongo Ọlọ́run mi tí mò ń sìn wípé Jésù lọ́ba lórí ayé àti ọ̀run. Ẹ bá mi polongo wípé yes, Jésù nìkan ni. So mo ní wọn ní size by size ike. Tẹ bá fẹ́ etí kí ẹ kéré jù báyìí lọ, tẹ bá fẹ́ etí tó tóbi jù báyìí lọ, ìbàjẹ́ ti tẹyàn tó bá máa ń làlákàlà, ẹ̀yin tó bá máa ń làlá burúkú, àwọn àlá tí ò dáa, àwọn ṣìkọ́ tẹ́ lè lò láti fi stop àlákàlà, ọṣẹ lẹ máa fi wẹ̀, làlákàlà bá dópin. Gbogbo agbára òkùnkùn, ẹ̀mí burúkú tó ń gbé ìran burúkú wọ̀nyẹn wá, àlá dẹ̀ jẹ́ nǹkan tó dáa tọ́nà ni. Gbogbo ogun yẹn bá ṣẹ́, àlàáfíà bá tayọ̀. So iṣẹ́ wà lóríṣiríṣi, bó dẹ̀ jẹ́ tìfẹ́ náà lẹ bá fẹ́, tó bá jẹ́ ti iṣẹ́ náà ni ó wà. Any spiritual something tẹ́ bá need, kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn, ohun tá a bá fi pamọ́ òun ló níyì. Tó bá dẹ̀ jẹ́ àwọn oil àánú, oil ìṣẹ́gun náà lẹ bá fẹ́, ó wà. Àwọn lọ́fíńdà lóríṣiríṣi lọ́lọ́kan òjọ̀kan. Aṣọ pẹpẹ ti wà, mo ti láṣọ pẹpẹ padà. Ẹ̀yin oníkórè oní Thanksgiving, aṣọ pẹpẹ ti dé o. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ pẹpẹ, ó ti wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Bíbélì, ó wà available. Ẹ fẹ́ ra ìwé orin Celestial, ó wà available. Ẹ fẹ́ ra gbogbo gbàlà, ó wà. Anything spiritual items, any country tẹ́ bá wà, máa bá yín send ẹ̀. Tó bá dẹ̀ jẹ́ oyin náà ni, ẹ̀yin tẹ́ fẹ́ ra oyin, oyin nìyí, oyin ní oyin gidi, mo ní ní size by size. Ẹ̀yin tẹ́ bá fẹ́, Ẹ̀yin náà ẹ pè mí. So gbogbo ẹ̀ ó wà available. Bákan náà, product iléeṣẹ́ TL Natural Herbal, ẹ̀ mo tí yọ́n ti kọlẹ̀kùn mi pò ti dé tòsí tán, so very soon sí ó máa wà. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdògùn diabetes, gbogbo ẹ̀yin tí diabetes ń bá pò ó, ẹ tètè wá rògùn diabetes o. Ajẹ́bí idán tó confam, oògùn diabetes ó wà available. Bákan náà, oògùn manpower, òun náà ti kanlẹ̀kùn tó ti wà available. Ẹ̀yin tẹ́ bá nídìí, ẹ bẹ̀rẹ̀ sí ní pè mí ká máa sanwó sílẹ̀. Ẹ̀yin tẹ́ ti sanwó sílẹ̀, ẹ ṣe báyìí. Ṣe tó bá ti ó kanlẹ̀kùn lọ́wọ́, tó bá ṣe ń wọlé báyìí, máa bẹ̀rẹ̀ sí ní send ọjà yín sí yín. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ aṣọ, ẹ wá bá mi raṣọ. Ṣẹ́ ti rí? Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe. Ọdún ti dé tán o, èé o, ọdún ti dé tán, ẹ wá raṣọ. Ẹ̀yin tẹ́ bá fẹ́ àwọn perf lóríṣiríṣi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Àwọn wig lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀ ló wà available. Ojú òní ti wà mí ní wáyé tì. Ọdún ayọ̀ ní gbogbo wa máa ṣe. Ẹ ṣeun.